I'm not liking it. Stop!
What's wrong with you? What is wrong with you? Do you need this again?
But you
Stop it! I don't like it.
You don't like what?
Let's go home.
What are you saying? Why would you want to go home by now? What is it too much for me to want to touch you or something?
Don't touch me. Let's go home. I need to rest.
I'm sorry.
I'm my fiancé. I have a right to do that to you.
You don't have a right to tell me what to do. I can do whatever I want, anytime I want it, when I want it.
Kiki?
Yes.
Kiki Ọpẹ́?
Yes.
Ah, ó gbádùn mọ́. Mi ò rò pé mo mọ nǹkan tó ń ṣe.
Mo mọ nǹkan tí mo ṣe.
O mọ̀.
Mo ṣe.
O mọ̀.
I said I don't like it.
O mọ̀, you don't like what?
I don't like Leave me.
You don't like what?
Leave me alone. Leave me alone, dog. I said I don't want to touch me. Stop doing it. I don't like it.
Kiki Ọpẹ́.
Yes.
Why do you
Yes, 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 yes.
Oh my goodness! Yeah!
Báwo ló dẹ̀ ṣe máa ń feel sí? O dẹ̀ feel any pain? Headache náà ńkọ́? Are you sure? Yeah. Mo run temperature. Anyway, màá ní pé kán wá wo ẹ̀ ṣá. Bóyá kán fún ẹ ní analgesic. Àbẹ̀ tún máa wo ẹ fún bíi 2 or 3 hours ṣá.
So, ìgbà ló máa discharge ẹ, ló máa discharge ẹ?
We would have to have a discussion, èmi àti ẹ. Okay, so bóyá tó bá ṣe tán kó rí mi.
Okay. Máa yọjú sí ẹ. Sugar. I'm sorry, baby. I'm sorry, I don't mean to hurt you. I'm not that kind of a person. Má bínú, mo dẹ̀ fẹ́ fi dá ẹ lójú pé irú ò ní ṣẹlẹ̀ mọ́, okay?
I thought I was going to die.
You ain't gonna die. O ò ní kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ.
Ṣe mí lóore. Mo ti máa ń advice ẹ times without number pé kó learn láti manage anger ẹ. Àtọ́ bá tiẹ̀ ta ọmọ ẹ lẹ́rú fún ẹ, ṣó yẹ kó tó gbogbo eléyìí ni? Kí ni gbogbo rubbish náà?
Ah, Jibade, this is it. Mo gbéyàwó mi wá síbí báyìí fún medical treatment ni. I didn't come here for you to interfere in my family affairs. So leave it to me.
Really?
Yes.
So èmi rò bóyá ọ̀rẹ́ ẹ ni mo jẹ́ now.
Ẹ mo mọ ọ̀rẹ́ mi ló jẹ́.
So as ọ̀rẹ́ ẹ báyìí, mi ò lè advice ẹ mọ́.
Ah no, má worry. Keep advice. Keep your advice to yourself and do what is necessary. Attend to what is necessary now.
Really?
Òun níyàwó mi tí mo gbé wá, ìyẹn ló ṣe kókó. Not for you to be telling me about my family affairs. Let me manage it myself.
Oh, really?
Yes.
Really?
Yes. Kò tọ́jú ẹ̀, mò ń padà bọ̀ o. Ìyẹn ló ṣe kókó o.
Ó yẹ kó máa bá Ṣemilóore sọ̀rọ̀ dáadáa o. Torí bóyá torí pé mi àti ẹ ò really close ni, but ìwọ àti ẹ close gan, bóyá ó máa gbọ́ sí wọ lẹ́nu. Àbí kí ni gbogbo pálapàla yẹn?
Well, èmi náà mọ̀gbà tí ṣe mi lórí bẹ̀rẹ̀ gbogbo wa pálapàla ibi kò ná obìnrin. That's very serious, but gbogbo èyí tó ti rún lẹ̀ ìbá títọ́ má bá sọ̀rọ̀. I'll speak with him.
Kókó ya tán o. Sórí kó ya tán, tó bá dẹ̀ ti tán báyìí, ọ̀rẹ́ mi àti ẹ̀ ó dópin nìyẹn. Torí mo dẹ̀ máa sọ fún pé kó má gbé, kó má wọ́n make sure pé wọ́n gbọ́dọ̀ gbéra wọn wá sí hospital mi mọ́.
No, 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 ọ̀rẹ́, má jẹ́ kó lè tán yẹn, má jẹ́ kó lè tán yẹn. Ọ̀rẹ́ ṣì ní wa àti ẹ̀ still, mo máa bá sọ̀rọ̀. So, ẹ mọ ìwà àwọn obìnrin sometimes. Maybe I'll
Excuse me, sir.
Yeah?
Sir, I need attention in the ward.
Okay, mo ń bọ̀ nsìn.
Okay, sir.
Mo ń bọ̀ nsìn. A máa ríra now.
Ẹ no wàhálà, check him release.
Tó bá ti dìrọ̀lẹ́ kó pè mí. So
No, I'll call you.
Ah, ọ̀rẹ́ mi, mo ti rọ́lá àkó dá o. Á di pé kó sọ fún mi pé òun bọ̀, máa retí rí mú, máa tún sóúnjẹ lẹ̀ ò ní wá.
Ẹ̀rù ń bà mí àti wà ìgbà tó jẹ́ pé ká tó rí yín ṣe la máa kọ́kọ́ gba visa, máa dúró dúró dúró, mi ì dẹ̀ fẹ́ wàhálà.
Ó bẹ̀rẹ̀, ó fi iyọ̀ sí ẹ̀yìn. Ṣé tó bá tẹ̀ lọ sí ẹ́mbáàsì lọ gba visa náà, wọ́n máa fún ẹ visa lé mi?
Wọ́n ìwọ ló mọ̀ nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ fún ẹ nílé tí mo sọ pé mo gbọ́dọ̀ rí ẹ by all means today. Ọ̀rọ̀ kì í tóbi ká fọ̀bẹ̀ bò ó, àdẹ lè má bá ara wa rìn ká má bá ara wa sọ èyí tó jẹ́ òdodo ọ̀rọ̀. Kò dẹ̀ síbi tí èèyàn ti lè sọ̀rọ̀ ro nílé o. Ṣóre, kí ló dé? Ṣé wọ́n síbi wa àti bọ̀bọ̀ yìí, ṣọ́n síbi ẹ̀yin méjèèjì papọ̀ ni? Ṣé wọ́n rán bọ̀bọ̀ yìí sí ẹ ni? Bọ̀bọ̀ yìí máa ṣe é léṣe. Jẹ́ pé ojoojúmọ́ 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 ló máa fara ẹ̀ ṣiṣẹ́, wọ́n tún wà lọ pupa, ó máa ṣe é léṣe. Ṣó dìgbà tí bọ̀bọ̀ yìí bá mú ẹ tó bá pa ẹ́ ń jọkàn tá àti ẹ̀rí ẹ mọ́, ìgbà yẹn ló máa wà alright tàbí o ò ní mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́, o ò ní mọ̀ nǹkan tá à ń ṣe láyé mọ́. Ó dẹ̀ kí n ṣọmọ kékeré, á dẹ̀ lè máa ṣẹ̀ṣẹ̀ ṣìpẹ́ nàró fábùkì ẹ̀, ó ń ṣọmọdé náà, you know what is good for you. Ó dẹ̀ fi bọ̀bọ̀ yìí lẹ̀. Wo tí bọ̀bọ̀ yìí bá lu ẹ̀ pa tán níjọ́ kan, wo bọ̀bọ̀ yìí ó máa gbé obìnrin tó bá wùn kiri, 100 ọkùnrin ló máa kọjá lórí sàárè ẹ̀.
Mo ti rọ́lá, kò lè yé. Mo appreciate nǹkan tó ń bá mi sọ, but o ò lè understand. There is more to it that you don't know. And ó máa better ká close chapter ẹ̀ka dẹ̀ má open ẹ̀ mọ́ láéláé.
Wọ́n ní ò ní gbọ́, wọ́n ní o máa sọ pé ká ẹ̀ ǹdẹ̀ ní o dẹ̀ sọ bẹ́ẹ̀ náà. Ah ah, ṣó fẹ́ kí bọ̀bọ̀ yìí pa ẹ́ ni? Bọ̀bọ̀ yìí máa ṣe é léṣe, mí máa ní tán candle night fún ẹ.
Ọlọ́run ní jẹ́.
Àmì tó ẹ̀ náà mi mo ṣe ní pé kò fi bọ̀bọ̀ yìí sílẹ̀.
Ṣé nǹkan tó wá sọ ń bíbà rẹ̀ bó wá bá mi ṣeré?
Ẹ mo wá bá ẹ ṣeré ni, mo kàn wá rí i pé òótọ́ ọ̀rọ̀ yìí ó yẹ ká sọ kó dáa.
Jẹ́ àsọ nǹkan mi. Ṣé nǹkan tó fẹ́ sọ fún mi ni tó fi ní ká jáde?
Ó dáa, èmi kò ti sọ tèmi, mo mọ̀ pé ò ní gbọ́, kò sí wàhálà. Mi inú mi ò tiẹ̀ dùn sí ẹ rárá.
Wọ́n ló mọ̀, ṣé ká jẹun or something?
I don't know. I don't know. I don't know. Ṣé tí mo bá ń parọ́ fún gbogbo èèyàn, ṣé màá tún pè wọ́n náà jókòó, màá tún máa parọ́ fún ẹni? I'm telling you nothing but the truth.
Mi sọ pé òun parọ́ fún mi, but ara lè ló máa mọ̀ lámọ̀dí, wèrè lára tá a máa pè é, ìwọ ló máa learn to live with her.
I'm trying my best. I'm trying my best.
Maybe your best is not just enough. Ṣùgbọ́n advice tèmi lọ fún òun ni wípé bí a tó bá ti piss ẹ off, just take your car key and leave the house.
Really, it's not as easy as you think, but I think I will take to your advice. Maybe that's what I'll be doing now.
That would be better. Àwọn obìnrin máa ń wà annoying sometimes, but yóò máa ṣe sùúrù náà ni. Patience.
I'll take to your advice.
Wọ́n ló máa ń jẹun.
Níbo ló wà? Àwọn dà?
Mọ́mì, Kẹ́misọ́lá, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ìwọ ń béèrè lọ́wọ́ àwa pé kí ló ṣẹlẹ̀? Àwọn ló yẹ ká máa bí ẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Wá ná, ṣé o ṣubú lọ́kadà ni? Àbọ̀kadà gbá ọ̀tá ẹ̀ ni? Ah, ó ti tún lù ẹ́ àbí? Ó ti lù ẹ́ bó ṣe máa ń lù ẹ́. Ẹ wá jókòó, ẹ wá ṣòṣì, ó tún wá ń kọ́dù ẹ̀wọ̀n náà dẹ̀ gbéra dúró.
Ọ̀sẹ̀ ká sọ ma.
Wá ná, ta ló ń kọ kí mi? Kékeré kíkí ẹ sọ̀hún. Wá ná, kíkí ọpẹ́. Ṣé ó bí ṣomi mẹ́jà ni? Dábì lóhùn, ó ṣe fẹ́ joyè rúùtù abọ́kọ̀kú. Ṣé mo fẹ́ gba ilé lọ́wọ́ ni?
Mọ́mí, mo fi pé ọ̀rọ̀ yìí nǹkan tí a lè jókòó sọ ni.
Ká jókòó, ká sọ̀rọ̀. Jọ kí ló fẹ́ sọ náà? Mo ní kí ló fẹ́ sọ? Wọ́n náà, ṣé mo fẹ́ lọ́mọ ni? Ṣé mo yọ̀ǹda ọmọ fún ẹ ni? Tóbi jẹ́ pé fẹ́ bá mi lù ú pa. Dábì lóhùn, ṣọwárí ilé Kò ní di ọ̀la ní màá mú ọmọ mi kúrò nílé ẹ̀.
Ẹ wo, nǹkan tẹ bá wá yẹn ò possible. Tẹ bá fẹ́ máa lọ lẹ́yìn, kẹ́ tètè máa lọ kọsí ilẹ̀ tí ń ṣú. Tẹ bá dẹ̀ ready láti lọ, ẹ jókòó kí n sóúnjẹ fún yín kí ẹ jẹ, kẹ́ relax.
O ò ṣetán àti kẹ́rù àbí? Kí n jókòó? Ẹ máa jókòó. Ṣé wàá rí? Mo ti rí pé o ti make up mind ẹ. Mo dẹ̀ ti múra ẹ wá. Ṣé wàá rí? Tó bá fẹ́ kémi gbọ́rọ̀ sí wọ̀ lẹ́nu, under one condition ni. Ṣé wàá rí condition yẹn ni wípé kí Kẹ́misọ́lá tó jẹ́ àbúrò ẹ kó move in wá síbí báyìí títí wọ́n máa fi resume school. Kí ni mo tiẹ̀ ń sọ náà? Even lẹ́yìn ìgbà tó bá resume school tán, ó máa gba bíbáyìí lọ sí school. Ìyẹn ni ọkàn mi á fi balẹ̀ níbikíbi tí mo bá wà. Ìyẹn ńkọ́?
That's not a problem.
Ah, kò jọjọ́ problem.
Tó bá ti ṣetán, anytime tó bá ready, kó máa bọ̀ ilé nílé ẹ̀.
Ready bíi ti báwo? Ah, ṣé ò wẹnu lẹ̀ kó wẹnu ọkọ ni? Ah, ó ti ready bàjẹ́ bàjẹ́, ó ti kó wá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó yá, ẹ bá mú lọ sínú yàrá ẹ̀.
Okay. Hey, babe, just show her to her room, okay?
Ẹ mọ́mì, ẹ̀yin ẹ tètè máa lọ kí ilẹ̀ máa ṣù. Any everything, everything, everything.
Má gbàgbé o, bó bá ṣe ń lọ, máa sọ fún mi.
Màmá update, màmá update yín.
Bó bá ṣe ń lọ ni kó máa fún mi gbọ́ o. Ṣùgbọ́n wọn ò bí dá kó tún lọ́mọ mi mọ́. Wọ́n á nà án. Ìfẹ́. Wọ́n lọ ṣé mi lóore. Mo tẹ̀lé ìkó sọ fún mi lẹ́yìn. Ṣé bí bàbá tiẹ̀ ṣe máa ń lu ìyá ẹ̀ lé? Dábì lóhùn.
Mommy.
Nítorí tí bàbá ẹ̀ wá ń lu ìyá ẹ̀ báyìí, kò ní sínú ẹ̀jẹ̀. Kí ló tó ń gbọmọ lójoojúmọ́? Ṣọ́ṣẹ́ bẹ̀ fún ẹni. Ṣé inú mi fẹ́ ni? Ṣé bàbá pa fún mi? Àbí kan ṣe tó ti máa wà ibi tó jókòó sí.
Is it too much for me to ask my woman? Is that what you're telling me?
Yes, it is too much. I told you, don't ask me for that anymore. Don't do it. I don't like it.
Kiki, ṣó gbádùn?
Yes. Mo gbádùn.
Are you normal?
Yes, I'm normal.
You're not.
I am.
Nítorí tó bá normal ò ní sọ nǹkan tó sọ fún mi.
I told you don't do it. I don't like it. I don't want to do it.
Why would you ask me not to do it with my woman?
I don't like it.
So bẹ́ẹ̀ ṣe máa ń ṣe bíi cat and rat lélẹ̀. You had the same argument last night. Ẹ wo, èmi ní láti pe mọ́mì kí n sọ fún mọ́mì o.
Don't.
Why?
Wo o wá síbí báyìí láti wá máa ṣe police wa.
Really?
Yes, and you are here because I want you to be here. So mind your own business. Kò sí nǹkan tó kàn ẹ́ bẹ́ẹ̀.
Wọ́n ní mind the business ni, tòótọ́ ni, mo ti mind already. Ilé onílé ni. Ah, wọ́n lọ láìpẹ́ náà. Ìyàwó gidi ni wọ́n. Ṣé sísá mi bá ṣe wà yẹn? Ẹ bá ń gbọ́ cook. Wọ́n láìkó oúnjẹ gan-an, dẹ̀ máa ń sun oúnjẹ, wọ́n mọ oúnjẹ ń sè. Ẹ wò ó, mọ́mísí àti dáàdì wọn ò fún oúnjẹ wọn ṣeré o. Ṣé kí n tiẹ̀ máa bọ̀ ń bíbẹ̀ gan pàápàá torí oúnjẹ ni, mi ní parọ́ fún yín.
She's a good cook right from time.
Yes.
It's okay, babe.
Stop it!
Mi máa ń ṣe tiẹ̀ ní mo mọ̀ tó jẹ́ pé.
Madam. Ẹ lọ bá mi wo ní kitchen tó lọ yẹn.
Ah, orí tẹ̀yìn náà máa ṣẹlẹ̀.
Ẹ lọ bá mi wo ní kitchen tó lọ, ẹ filẹ̀.
Orí.
Oh.
Kí ló ṣẹlẹ̀ gbọ̀ngàn? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló dé tó o pè mí?
Mọ́mí, wọ́n treat wọn lọ́wọ́.
Ẹ̀gbọ́n ẹ̀dá, ẹ̀gbọ́n ẹ̀dá. Mo dẹ́rù, mo dẹ́rù, mo dẹ́rù. Ṣé kò pọ̀?
No, kò really pọ̀, wọ́n ti ń feel better.
Ẹ tani kí lọ rí? Ẹ
Mọ́mí, ẹ̀ lè lọ rí ẹni, wọ́n attend, ẹ wá jókòó.
ṣé mi rẹ̀?
Mo rà ń gbà ẹ̀. Mo ní kí ni mo rà nígbà ẹ̀ náà? Ṣọ́nà ẹ̀sìn mi ni.
Mumsy, Mumsy, ẹ calm down.
Ṣé ní kó wá pa mí lọ́mọ ni?
Ọ̀rọ̀ yìí a lè discuss it. And let's just sit and discuss it.
Kí ni ẹ̀sẹ̀ jọ jókòó? Wá káwọ́ ti pa mí lọ́mọ ńkọ́?
Ẹ jọ̀ọ́ mà, hospital lẹ wà, àwọn patients tó kù náà dẹ̀ wà níbẹ̀. Ẹ jọ̀ọ́ mà, ẹ bá wa lower voice yín mà, ẹ jọ̀ọ́.
Ẹ wò, mummy.
Ṣé nígbà tí màá ṣe fún ẹ? Gbogbo ọmọ ìdílé pátápátá máa sunkún.
Mummy, ẹ wo hospital àwọ̀, ẹ yé pariwo, ẹ calm down kí n explain fún yín, mummy.
Explain jọ, kí ló fẹ́ sọ?
Mummy, ṣẹ̀rí èyí tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tí ò bá ṣojú mi, èyí tó ṣẹlẹ̀ ṣojú mi.
Ok, mo ń gbọ́ ẹ.
Yeah, ṣàyẹ̀dẹ̀ ni gbogbo wa jọ ń jẹun ní dining table. Lẹ́gbọ̀n mi ṣe dìde nìyẹn, àfi bí ẹ pé dì ló dì wọ́n. Ó dẹ̀ fọ́ àwọ̀, ó fọ́ mọ́ ọkùnrin ṣe mí lé lórí.
Nígbà tí wọ́n lórí kọ́, ṣé wọ́n kàn pé self defence náà pè é ní?
Mummy, ó tí o. Ó dẹ̀ wọnú kitchen lọ pé kí n lọ bá wọn nínú kitchen pé ah, wẹ́ẹ̀tẹ̀ yìí máa ṣe bẹ́ẹ̀ fọ́ ọkùnrin ṣe mí lóore, mo sì ní kó ti fọ̀bẹ yára wọn lọ́wọ́ kọ́tà fi dèrò hospital nìyẹn náà.
Kí ló sọ pé?
I have never for once in my life touched Kiki Ope.
Yeah.
I had to keep everything in me because of the love I have for her. Mi ò lórí débi pé mo máa fọwọ́ tì lórí. But really.
Ọ̀rẹ́ mi, are you serious? Omi ìpé kò sáwọn security yẹn ń bẹ̀. Ṣé mo pé wèrè làwọn security ṣá? Wọ́n kàn máa ṣiṣẹ́, wọ́n máa rìn kiri. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá lọ straight, tó bá lọ, ó irin yẹn ò lè ju 3 minutes lọ, wàá rí second gate ńbẹ̀. Ó kàn ẹ gbàbẹ̀ wọlé, màá pàdé ẹ lọ́nà ọ̀sìn jọ. Alright, kò lè pẹ́, má worry. Màá pàdé ẹ sìn.
Pé náà mo sáré ṣe mo ò lè fara lè délé o mo try, please, kí pẹ́.
Why We can only do this when we get home.
Babe, no, no.
Don't do this.
Please, no, babe, please. What? Kò lè pẹ́ now.
In the car?
Ah, you know, how many minutes ni? Ah, babe, please.
But really, can't you wait till we get home?
Wait and do what?
Must you do this in the car?
Babe, let's quickly do it now. 5 minutes.
Why are you doing this?
Babe, please, no.
Okay, okay.
I can't stand it, please.
I promise you I'll give it to you at home more than you.
No, no, please, I want it now, please, please.
Wait, sorry, No, don't do that.
Eh, kí wá ló kàn mí bẹ́ẹ̀?
We need to save her.
Babe, nǹkan tó ṣe mí ló ṣe mí now, babe.
Let's just. Okay, you know what? I'm gonna do this when we get home. Trust me. Go, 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 go. Really?
No. Wọ́n tó dàbí skeleton náà lè fẹ́ lọ rescue èèyàn sí.
Don't worry. Ìwọ fi gbogbo yẹn lẹ̀.
Hey! Hey, shut up! Take it up! Oya, start this thing now.
Ẹ pẹ̀lẹ́ àǹtí, báwo lára yín? Ah, mo fẹ́.
Kìkì Ọpẹ́. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní pé ò jẹ́ kán fọwọ́ kàn ẹ́. Kí ló? Hello, Ṣemílóore. Ẹ báwo ni ọ̀rẹ́? Ẹ mo máa need pé kó wá síbí nsìn o. Yeah. Ṣé mo pé tí ò bá rí ẹ kò ní jẹ́ kí anybody fọwọ́ kan òun. Jọ̀ọ́ jọ̀ọ́, níbo ló wà ń sìn?
Right away, right away. Yes, please. Ṣé.
Ṣé mi lóore? Ṣé mi lóore? Ṣé mi lóore? Bọ̀bọ́ ilé wà sí. Hello, ṣe mí lóore. Ibo ló wà? Ṣé òun sùn ni? Cause mo ti ń kanlẹ̀kùn látẹ̀kùn. Ah, ó jáde, ibo ló wá lọ? Ṣé bó sọ fún mi pé mi àti ẹ̀ ń jáde lénìí? Ok, ṣé kí n dúró díẹ̀ ni? Ah, irú rubbish wo ni? Ó ṣe máa ní kí n má dúró kí n máa lọ. Wo ibi báyìí ló máa dé wá bá mi o, ṣó gbọ́? Mo ń dúró díẹ̀ ni. Another day bí báwo? Irú kí nìyẹn? Wò wọ́n ò bí mẹ́tàlá ẹ̀dá. 10 times ẹ̀ wọ́n ò bí dá, ṣó gbọ́? Boy cut call mọ́ mi létí ní ṣá. Irú rubbish wo nìyẹn? Wò ó máa rí nǹkan tí màá ṣe fún èmi àti ẹni, ṣó gbọ́? Ṣé mi lóore? Dúró. So ibi báyìí ló wà àbí? Mo pè ìwọ hang up mọ́ mi létí. Irú rubbish wo nìyẹn?
Hey, calm down.
For what? Why should I calm down? Fún kí ni?
This is a public place. This is an hospital. You don't need láti pariwo. Calm down.
So? And so? Kí wá ló kàn mí pẹ̀lú yẹn? Kí ló kàn mí pẹ̀lú yẹn?
Calm down.
Ah ah!
Calm down. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ náà.
Kí ló ṣẹlẹ̀? Sọ fún mi, kí ló ṣẹlẹ̀?
Okay, nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, èwo ló ṣàjèjì ẹ̀ bẹ́ẹ̀? You know that this lady does not have anybody. Kò jẹ́ kí anybody treat òun except I come around.
It's none of my fucking business. Kò kàn mí, kò kàn mí. It's none of my fucking business, Mr. Man. You are my business and I'm here for you.
You need to calm down. We shall understand. Kò ṣe pé nǹkan kan wà láàrin mi àti ẹ̀. In 2 weeks, this whole thing is going to be over. Mark over.
2 weeks? No! Mo lè fi ẹ́ lẹ̀ fún 2 weeks. Ah, you are my life, you are my world, baby. How do you expect me to leave you for another girl? It's not possible. I won't. And I mean it.
Nobody's taking you from me.
Okay.
Kò sẹ́ni tó ní kò fi mí lẹ̀, and nobody is taking me away. Just let's settle this with this woman. Kó lè wà okay on our own and we can continue with our life. Can you be calm?
Okay.
Ó mọ̀ pé kò sí nǹkan kan láàrin mi àti ẹ̀.
I'm trying.
And nothing is going to happen between me and her. Calm down. I love you and I mean well. Let's just settle this.
Baby, I don't want to lose you.
You're not going to lose me if you calm down enough.
Ilẹ̀ ti mú. Ṣé mi lóore rẹ̀ tí délé? Then try nọ́mbà ẹ̀ látẹ̀kùn kí n tiẹ̀ tó sùn lọ. Kò kúkú gbé kọ̀ kí n tó try ẹ̀ ń sìn báyìí.
The MTN Number you are trying to call is currently switched off. Please try again later. Thank you.
Bó bọ́bọ́ ilé wà, ilé ló máa dé wá bá mi lẹ́yìn.
Hey, what is good about the morning?
You understand?
Oh, they understand now. Ó kúrò ní látànà. Mo ń try láti pè ẹ́, o ò gbé call mi. Okay, ní RNC oṣù wa ń bọ̀ lára wọn sọ fún mi pé mi ò lè understand. Ibo ló sùn?
Okay, you need to calm down. Hospital ni mo sùn. Mo ní láti lọ check Kìkì Ọpẹ́ ni.
Ajá ló ń jẹ́ bẹ́ẹ̀ ni àbíyàn. Kí ló kọ́ mi pẹ̀lú Kìkì Ọpẹ́ àbí whatever? Kí ló pè ń sìn?
Yomola, ó mọ̀ pé ọmọ yìí kò ní anybody. And then ó need ẹni tó máa wà pẹ̀lú ẹ̀, ó need attention. I have to stay with her. It's another thing, ká ní mo rí any of her family tó wá dúró tì ní. Maybe mo máa wà a bit relieved, but nobody is coming. I can't leave her in that kind of situation. We can't do that to her.
Just try láti sọ fún mi. Ṣó jẹ́ kan lára àwọn mọ̀lẹ́bí ẹ̀ ni? Ṣó jẹ́ family ẹ̀ ni?
You know what? I'm done with this convo. I really need to rest, okay? Thank you.
Ẹ máa gbà mí lọ́wọ́ ọmọkùnrin. Ṣé kìí ṣe pọ́n ti lórí ọmọkùnrin? Wo nínú ilé ìwọ kò ní sùn, á níjọ sùn ni. You're not going anywhere. Kò síbi tó ń lọ láàárọ̀ yìí. Ṣé mo fẹ́ lọ bá ọmọ lórí burúkú yẹn lọ hospital ni? Wàláhì ó ò lè kúrò nílé ilé ni.
Kí ló dé tó like problem? Kí ló dé tí wàhálà máa ń jọba lẹ́mìí ẹ̀? When you're doing it, I think oh, you derive some joy in it, right?
Okay, wàá mọ̀ nsìn.
Okay, you wanna know?
Yes.
Màá shock ẹ torí mo máa lọ síbi tí mo fẹ́ lọ, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe sí.
Wàláì ó ò lè lọ anywhere. Èmi àti ẹni ilé àjọ máa fàájà ni. Kò síbi tó ń lọ.
Kí lẹ jọ ń fàjà?
Okay.
Mo fẹ́ kọ́ mi mo máa gbélé ayé mi ni. Ṣé o fẹ́ gbọ́? Máa shock ẹ because I will go, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe sí.
Kò síbi tó ń lọ nílé ilé.
Ó lọ náà jẹun. So gbádùn sá.
Jẹ́ kí n sọ kíní kan fún ẹ, kó tó bá ti mú ẹ, tó bá bọ́ sá kúrò nínú ilé. Má expect kó máa padà dé wá bá mi nílé yìí o. Mò ń sọ fún ẹ kó tètè mọ́ ń sìn. Yes.
Are you serious?
Yes, and I mean it.
Is that a threat?
Yes.
So like it's gonna be over between us?
Yes.
We can't be together anymore?
Yes, and I mean it.
Please, I'll be so glad. I can't wait for you to do that. You're going.
Yes.
You're leaving me.
Yes.
For good.
And I mean it.
I'm so scared right now. Okay, fine, that's good. Tó bá ti ń lọ, nítorí nǹkan tí mò ń wá tó máa sọ fún mi látọjọ́ ènìyàn tó ráyè sọ̀bọ̀, Ọlọ́run ti jẹ́ kó jáde lẹ́nu ẹ̀ báyìí. Tó bá ti ń lọ, just lock my door and then drop my key.
Oh, let me tell you something. Don't come back begging, okay?
Ìyẹn ni mi ò lè sọ, but mo mọ̀ pé tínú ẹ bá ti wálẹ̀, mo máa wá bẹ̀, ó dẹ̀ máa gbà. But trust me, I'm not even sure I want to do that. So you can so go for all I care.
Oh, really?
Drop my key and shut the door.
Oh, really? Màá rán ẹ létí tó bá dìgbà yẹn ṣùgbọ́n. Màá rán ẹ létí. But I will never answer you again.
She.
Mo fẹ́ jẹ́ kó settle dáadáa ní kí n tó bí ẹ lẹ́yìn àwọn questions tí mo fẹ́ bí. I don't know, ṣé o ní family kankan ni? Because I don't seem to see any and wọ́n fún mi like concern.
Mo ní family.
And we used to be a very happy family. Kí gbogbo ẹ̀ tó ṣẹlẹ̀ like a flash.
Ah, sísá mi ẹgbẹ́ ẹ.
Èwo náà pè é lọ? Kí ló pè é?
Ṣàkúṣàkú ni mọ́mí.
Orúkọ mi jó kísà, orúkọ jó yàtì. Hey, I'm so proud of you, darling.
Ó mọ nǹkan kan jó, ijó ló ń jó tí apá lọ lọ́tọ̀ tí ẹsẹ̀ lọ lọ́tọ̀ ẹ̀.
Ṣàkúṣàkú kan ni apá máa lọ lọ́tọ̀ ẹsẹ̀ ẹ̀ bá ní kí n gbé gbogbo ẹ̀ papọ̀ náà ni.
Kèkì, ó dẹ̀ ń jowú ọmọ mi. Wọ́n wo má dá lóhùn o. Sórí very soon, tí ò ní pẹ́, ọmọ mi máa lọ fún dancing competition. Bó dẹ̀ mọ̀ pé ó máa win ni.
Agbára Ọlọ́run.
Ah, ah, Kẹ́misọ́lá, má jẹ́ kí mọ́mì parọ́ tán ẹ̀. Tó bá lọ fún competition, bóyá tó bá fún ẹ ní anything, ó máa gba bíi plastic spoon. Tó bá dẹ̀ ya fọ́tò ń bẹ̀, tó bá wà fortunate láti ya fọ́tò, wàá mú fọ́tò tó yà bẹ́ẹ̀, wàá máa mú bọ̀ nílé pé wàá gba medal yẹn. Medal ló máa gbà.
Ah, ẹ̀gbọ́n mi ẹ̀wẹ̀wẹ̀wẹ̀ wa ní ìsìn ó dà pé owó ti ń wọ̀. Kí ló dé, kí ló tẹ̀ ń jealous? Ah ah, kí ni mo jó? Ṣé ìṣe yìí mọ̀ ń jó tó mi? Ẹ dìde kẹjọ yẹ ẹ lọ́wọ́ bá ṣe
Èmi ti gbà pé mi ò mọ̀ jọjọ. Ṣùgbọ́n ìṣó ilé ìjọ. There is nothing to write home about. Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
It is a whole lot to write home about, and I'm very proud of my daughter.
Thank you, Mommy.
Anyway, ṣá. Mommy is hungry. Ta ló máa wọ kitchen tó máa lọ dáná fún mi?
Mọ́mì, ìyẹn máa le díẹ̀ o. Ẹrù ó rẹ̀ mí àti dìde ń bì gan-an. Ah.
Ẹ̀ẹ́, ó rẹ̀ ẹ́. Jọ, ṣé wọ́n ló ń jó látàárọ̀ ni?
Bóyá kẹ́ pé dáńsà, ó lé nájì.
Níbo ẹ dá padà? Ẹ ò mọ mi, ẹ̀yin náà ṣáà rí bí mo ń jó tí mò ń fapá tẹsẹ̀ jù. Ó ti rẹ̀ mí ọ bí mo ṣe ń sweat, ọ bí mo ṣe ń sweat. Sọ̀kẹ́ fún mi ní drink pé mo jó dáadáa, ó tún ní kí n wá lọ máa dáná.
Mo ti gbọ́ yín, ó rẹ̀ yín méjèèjì àbí? Kò sí wàhálà. Àmọ́ Ọlọ́run bá mo dúpẹ́ o pé mi ò kán lápá, mi ò rọ lẹ́sẹ̀. Now I'm going to go into that kitchen. Màá dẹ̀ sọ oúnjẹ fún ẹnu mi nìkan. Ìwà yín, abayín délé ọkọ yín.
Mọ́mí, ẹ̀ lè ṣe bẹ́ẹ̀. Mọ́mí, ẹ̀ lè ṣe bẹ́ẹ̀.
I'm cooking for myself, for myself only.
Màá bá yín fi iyọ̀ sí.
Ẹ má lọ.
Iyọ̀.
Ẹ̀yìn gbé mi pé mi ò mọ̀ jó. Ẹ jókòó. Ẹ sọ pé mi ò mọ̀ jó. Ẹ wá jó títí yín. Ẹ wá jó, ẹ wá jó Ó yá.
Mọ́mí láwọn ní sóúnjẹ fún wa.
Chief, Chief, bill yín ni sir.
How much?
87,000.
87,000. Oh. Right now, kò sí cash lọ́wọ́ mi mọ́. And mo ní very important appointment lọ́la. Ìyẹn ò ní lè jẹun wá bí. So just keep it to yourself. Tó bá di lọ́túnla, máa wá settle bill.
Chief, ẹ jẹ́ 250 ní last week, sir. 87 tún lélẹ̀, sir. That's 327, sir.
Oh my God. Above 300,000.
Yes, sir.
But kò wọ́ 400.
Yes, sir.
Ó dára pé o ní common sense. After all, àwọn tó mọ tí ì sí mi lọ́rùn, àwọn náà làwọn ọmọkọ́mọ tí wọ́n jẹ mí pa nídìí káàdì. Ojú ẹ̀ ṣáà ni mo ṣe fún wọn ní kí àkúrà nísìn. Kí ló rò pọ́n bí ṣe? Wọ́n jẹ mọ́tò yẹn lọ́wọ́ mi ni mẹ́. Mo dẹ̀ gbé fún wọn kọ́ máa gbé lọ. And you are now talking of just common 300,000. Bullshit.
Àárín àwọn tẹjọ́ ń ta tẹ́tẹ́ nìyẹn. Ẹ̀yin náà lẹ sọ pé ajẹ tẹ́tẹ́ ò sí ata tẹ́tẹ́ ló wà. Wọ́n lè jẹ yín ní àkúrà lẹ́nìí kó fi fún yín ní kẹ́ fi jẹ wọ́n ní plane lọ́la. Ah, Chief, ẹ jọ̀ọ́, bá mi wá nǹkan ṣe sí i. Oṣù ti parí, wọ́n máa san salary.
Ẹ káàsán, Chief. Chief, kí ló ṣẹlẹ̀?
You are very stupid for that question. Ṣọwọ́ mi ló ti máa bèrè kí ló ń ṣẹlẹ̀ àbí idiot tẹ̀ràn wá bá mi?
Chief jẹ 215 last week. Wọ́n tún ti jẹ gbèsè 87 lẹ́nu. Gbogbo ẹ jẹ́ 327,000. Ó dẹ̀ sọ fún wọn pé oṣù ti parí, kí wọ́n máa fẹ́ san salary fún wa. Wọ́n dẹ̀ sọ pé ó máa tọ̀tún lọ, ó máa tọ̀tún lọ.
Chief, òótọ́ ọ̀rọ̀ ló sọ o. Nítorí pé tí o bá gba owó yẹn wọlé, Wọn ò ní rí salary san fún wọn. Problem rẹ̀ ló máa jẹ́ fún lọ́dọ̀ management.
All right. Okay. Èmi ò bá yín jiyàn. But right now, kò sí cash kankan lọ́wọ́ mi. Ó dẹ̀ di ọ̀túnla kémi tó wá bí, and I don't know what to do.
Chief, mo understand ọ̀rọ̀ yín, but owó yìí ẹ ní láti san. Chief, mo ní idea o.
Kí ni idea tó?
Bí a kẹ́ fi fóònù yín dúró.
Phone.
That's the only thing, àbí?
Ẹ wọ́n máa pè wọ́n lè gbà sára.
Okay. I choose anyone nínú méjèèjì kẹ́ mú dání dọ̀túnla.
Samsung 8 Plus. Ilé wa òkè.
But manager, take note. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe fóònù yẹn tí n fi máa gbà padà. Tí anything bá ṣe, you are in trouble.
Kò ní sí problem, sir.
Get out. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe fóònù yẹn lọ́wọ́ yín. You are in trouble. Tí fóònù yẹn bá bàjẹ́. Ah, tẹ́tẹ́ ò dáa. Wọ́n jẹ mí yí lórí. Wọ́n gba mọ́tò. No problem. Máa get aeroplane lọ́wọ́. Ẹ kú lé o.
Dárí kìkì,
Mọ́mí,
mọ́tò ẹ̀dá,
ká mi. Mo ti park ẹ̀ sí garage. Ó wà ní garage.
ìwọ park car. Wọn kí ló tó ń parọ́? Ṣé o pé mi ò rí ẹ bó ṣe wọnú compound mi? Ẹsẹ̀ méjèèjì ló fi rìn wọlé, ó ò gbé mọ́tò wọlé.
I'm sorry.
Mọ́tò tó gbé jáde nínú ilé ní àárọ̀ ẹ̀dá.
I am very sorry. Mi ò mọ̀ pé kò tẹ̀lé mi wálé. Yes, mo ṣe rántí mo ti fún ọ̀rẹ́. Ah, no, mo yá ọ̀rẹ́ mi.
Bánjọ, wọ́n ètò ṣe ń parọ́ báyìí. Óò, ó sì lọ fẹ́rẹ̀ náà ta tẹ́tẹ́ àbí? Bó ṣe fọwọ́ tó kò ta tẹ́tẹ́. Ọmọkùnrin, kí ló dé? Ṣé wọ́n fi ṣí ẹ ni? Ṣé wọ́n fi ṣépè fún ẹ ni? Ojoojúmọ́ tẹ́tẹ́ lójoojúmọ́, kí ló dé? Irú ẹ̀rọ wọ ilé iná. Irú ilé tí wọ́n fẹ́ lé bọ́ ọmọ. Kí ni gbòòwò tó ẹ̀rọ kò fẹ́ bì wọ́n ní yàrá ìlọ́kọ̀ lọ bí síbẹ̀. You just make a mess of this place. Ah! Kí ló dé? Jọ fún mi lẹ́jà rẹ̀. Kí ló dé kó wọ́n máa kọ́ lára ẹ? Wọ́n ní lójoojúmọ́. Ah! Ṣé kò sí?
Yeah, settle and
Bájọ, Bájọ, ṣọ́ rẹ̀ o, ṣọ́ rẹ̀ o.
inside, inside. Ọ̀rọ̀ ní wọn sọ níta
Kí ló dé lójoojúmọ́ ojoojúmọ́?
Olófò ní gáì. Ká ó wá report ara ẹni lẹ́yìn sìn wípé mi ò gbé ẹ wálé. Ó disappoint ara ẹ. Honestly, ó disappoint.
Mọ́mí, mi ì tiẹ̀ rò pé yẹ kẹ́ jẹ́ kó dé point ẹ̀ rárá. Because I could advice yín kẹ́ kúrò nílé wọn sìn cause ó ti late. A máa máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ náà.
Àdúrà. Kí ni mo tún fẹ́ ṣe? Lóòótọ́ ẹ lè advice mi pé kí n kó kúrò nílé ọkọ mi. Nítorí ibi orí bá dání sí báyìí là ń gbé e. Kí ni mo tún fẹ́ ṣe lórí daddy mi? Ọlọ́run bá gan mọ̀ wípé mo ti gbìyànjú. Mo ń gbàdúrà. Bí mo ṣe ń gbàdúrà náà ni mò ń gbààwẹ̀. Àmọ́ ṣé ìwà pálapàla tí bàbá yín hù Ṣó lè jẹ́ kádùúrà àgbàṣà?
Mummy, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bí pé ń lose hope nìyẹn now.
Mo ń lose ẹ̀.
And I'm sure everything will be fine very soon.
Fine. Nígbà wo ni nǹkan fẹ́ dáa jù báyìí lọ? Ṣó dìgbà tí n bá ti darúgbó tí mi ti ẹ̀ wúlò fúnra mi rárá ni? Kò sí nǹkan tó fi oògùn ara ẹ̀ kó jọ rí tí ò fi ta tẹ́tẹ́ tán. Ẹrù tèmi náà, nǹkan tèmi náà fi ṣiṣẹ́, gbogbo ẹ̀ ló fi ń ta tẹ́tẹ́. Kí ló dé? Bó ṣe ń ta tẹ́tẹ́ ló mọtí, ló rìnrìn òru, ló ṣe ṣìnà. Ṣé wọ́n fi ṣe bàbá yín ni? Why is it making my life so miserable?
Mommy, ṣebí ẹ promise wa pé máa gbé wa lọ ṣe shopping léni ni. Àbẹ ti change mind yín ni.
Mommy, ẹ rẹ́rìn now. Smile.
Yes, smile now. Smile now, mommy. Smile for us, mommy. Even if you're sad. I love you. You know.
Ẹ rọra sà, ẹ rọra, ẹ àǹtí Kìkì. Ẹ rọra, àti délé, àti délé sà, ẹ rọra sà. Ẹ wá help me, ẹ jọ̀ọ́. Ẹ rọra sà, ẹ bá mi help. Ó yá.
Ẹ má worry, màá gbé wọn láti.
Ṣé lè take care wọn sà?
Bẹ́ẹ̀.
Ma. Ẹ pẹ̀lẹ́ sà.
Àfọwọ́mù tí kì í kú sóde.
Ah. Ẹ.
Kì í kú sóde. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ ó délé mi o.
Daddy, ẹ wá lọ sùn, daddy.
Oorun. I will need one more bottle of beer.
Okay, sir.
Àfọwọ́mù tí kì í kú sóde. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ ó dé.
Yes, ẹ jẹ́ kí n máa yín get omi kẹ́ fi wẹ̀.
Where is this?
Bedroom mi.
Petrol. Oh, very good. Kiki, you know I love you.
Sir. I love you too, Daddy.
Really?
Daddy.
Kiki.
Daddy, ẹ sùn dáadáa, ẹ jẹ́ kí n ẹ pẹ̀lẹ́. Ẹ sùn sókè kí n bá yín get omi kẹ́.
Kiki. Ah, Kiki.
Sir.
Don't go.
Sir. Ẹ ní sùúrù, ẹ lie down, Daddy.
Okay. What?
Ẹ sùn dáadáa.
No, Kiki, come, please, darling.
Daddy. Daddy, ẹ wò, èmi máa ní kìkì. Daddy.
Yes, I see you. I sight you.
Daddy.
You love.
Daddy, ẹ ní sùúrù. Daddy. Daddy. Daddy.
Yes, I sight you. I see you, Kiki love.
Daddy. Daddy.
You shouldn't. Yes. Oh, oh my God. Ẹran lọ, okay.
Kìkì ọpẹ́. Látìgbà tá a ti ń bọ̀ ni mo ti ń notice ẹ̀. Ó tí ẹ bá mi sọ̀rọ̀ rárá, ó kàn wá moody. This is not you. Why tó ṣe ń ṣe báyìí? Ẹ́ àwọn moody ni. Ẹ́
Sister Motilala.
Ah, bó o ní ṣó wà pa?
I'm fine.
Báwo ni manager ńkọ́?
Wọ́n wà, wọ́n wà. Kí ni ká fine?
Ah, má worry, tí má ṣe tán máa pè é. Ọ̀rọ̀ ẹ̀ ṣe. Even Kẹ́misọ́lá sọ fún mi pé láti bí 3 days ago ló ti ń wà moody. What is wrong with you? And this is not you. Kó tó bá wà níbẹ̀, you can always talk to me.
Fine. Something is bothering me.
Really?
Mo ti rọ́lá bọ̀ kò ṣe nǹkan tí mo máa sọ síta. I just need time to think about it. I'll be fine.
Are you sure? Torí ẹ̀ náà mo ṣe ní pé kí n gbé ẹ jáde bóyá o máa tiẹ̀ wá ṣẹ́rọ̀ díẹ̀ at least. Are you sure you'll be fine? So what do you care for? Don't tell me you're not going to eat anything.
Ẹ máa mu juice.
For now. Ṣeun, jọ fún mi ní nǹkan tí mo máa ń mu, bá mi fóun ní glass of juice.
Oh, mommy.
Kemisola.
Má ṣàwà bá.
Yeah, I feel good. Ẹ̀gbọ́n ẹ̀dá.
Wọ́n wà nílé ń bẹ̀.
Mo ti notice lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ pé inú yàrá ló máa ń wà ní gbogbo ìgbà. Ṣé kìí ṣe pé ẹ̀yin méjèèjì ń jà o?
Ọ̀ ìjà kẹ̀ láíláí. Èmi àti wọn ò jà o. Even tá a bá ń jà gan máa ti parí ẹ̀. But èmi náà kàn notice pé wọ́n kàn feel moody these days. I don't know what happened to her. Maybe wọ́n kàn feel láti ní privacy wọn or something. I don't know, mommy.
She wants to be left alone. Well, èmi gan mọ̀ wípé ká sọ pé ẹ̀yin méjèèjì ń jà, ó ti máa sọ fún mi kí n lè bá ẹ wí. Ah, well, okay, I know she'll come around. She'll come around. Anyway, I am hungry. Oúnjẹ wo ló wà nílé?
Okay, ẹ jẹ́ kí n lọ bá yín wá nǹkan tí màá.
No, hold on, hold on. Èmi ò fẹ́ àwọn oúnjẹ 2 minutes, 5 minutes ẹ̀yàn. I want to eat proper food.
Mommy, bó ẹsẹ̀ ṣì jẹ́ kí n sọ̀rọ̀ náà.
Okay.
I want to prepare semo for you.
Ah, mo rò pé ó máa gúnyán ni.
I love you, Mommy.
All right.
I'm coming.
You know I love you more, my angel.
Next time I love prepare.
All right, baby. Ẹ kúlé o.
Ah.
Mommy. My beautiful angel.
Ẹ kúlé
Daddy.
How are you there?
How are you?
Kẹ́mi Sọ́lá, my darling, how are you?
Ṣé lè wà boring ṣá?
Báwo ni trip?
What are you reading?
Nǹkan sáré jọ̀tí nǹkan kan náà ẹ̀.
Kìkì Ọpẹ́, how are you?
Son.
Kìkì Ọpẹ́! Kìkì! Kìkì Ọpẹ́! Kìkì Ọpẹ́! Irú wà pálapàla wo nìyẹn náà? Irú wà ẹ̀rí fún wo nìyẹn? Ṣé oge ló ta lé ẹni? Huh? How dare you? Ìwọ pọ̀ ṣùgbọ́n daddy ẹ.
Mummy, ẹ má bínú, daddy ṣẹ̀ mí ni.
Oh, kí n má bínú. Daddy iṣẹ́ ẹ̀, irú ẹ̀ṣẹ̀ wo ni bàbá ẹ̀ bá ṣe ẹ̀ náà? Tó fi fẹ́ pé nǹkan tó yẹ kó ṣe fún nìyẹn. Why would she be rude to your daddy? So I'm not even ready to hear any kind of explanations from you. Now I want you to stand up this minute. Kó lọ apologize fún bàbá ẹ̀. Nísinsìnyí ni mo sọ tó ẹ fi kí gbọ́ ojú ẹ̀mí tó jókòó sí yẹn.
Èmi ò lè bẹ̀ daddy, daddy náà ṣẹ̀ mí, daddy náà máa bẹ̀ mí.
Ṣé o wọ wíìgì? Ìwọ ni lọ bẹ̀ bàbá ẹ̀. Kí bàbá ẹ̀ wá bẹ̀ ẹ́. Now you tell me, ní ilẹ̀ Yorùbá àbí anywhere in the world, ibo ló ti gbọ́ pé àgbàlagbà ṣe ọmọdé, àgbàlagbà wá ń bẹ ọmọdé ni? Ọmọdé ni mo lọ bẹ àgbàlagbà. Nǹkan ṣẹ́ ni tí bá gbọ́ ojú ẹ̀mí tó jókòó sí yẹn.
Mummy, tó bá jẹ́ daddy fẹ́ rape ọmọ ńkọ́?
Mi ò gbọ́ ẹ.
Mummy, daddy attempt láti rape me.
Bàbá ẹ fẹ́ rape ẹ.
Ah, Mummy! Ooo, mi dẹ̀ fẹ́ sọ o, mi fẹ́ sọ fún yín o, mi fẹ́ kí n bá wọn fa wàhálà.
Adébánjọ. Adébánjọ. Ó rí pé ẹnu ọkùnrin lásán lásán nìyẹn. Ah! Ìwọ, ó fẹ́ fi ipá bá ọmọ ẹ lò pọ̀. I said, I cannot even comprehend it. You want to rape your own daughter?
Ọmọ myself.
Ṣé ó ya wèrè ni? Ṣé wèrè ń ṣe ẹ ni? Irú sọ́yìn kan sọ̀rọ̀ ló bí mi ọ́.
Èmi?
Yé ìwọ!
Ọmọ wo?
Má tiẹ̀ parọ́ òṣì kankan fún mi. Don't even try to go there. Kìkì, ó ti ṣàyẹ̀ gbogbo ẹ̀ fún mi. How could you?
Down, ní sùúrù.
Kí ló fẹ́ sọ?
Ní sùúrù náà.
Mo ń gbọ́ ẹ.
I don't know, me understand. Ibo ló ti rí story àbí ta ló kù kẹ̀ fún ẹ? Níbo ló ti gbọ́ rí nígbà tí kì í ṣe pé mo ya wèrè? Ọmọ, she's more or less my daughter.
Your daughter, yes, Kìkì.
Ó sọ fún ẹ pé mo fẹ́ rape òun.
Bẹ́ẹ̀ni, ó ní ó fẹ́ rape o.
Nígbà tí orí mi ò dàrú, mo ṣe ń láti rape ẹ. Despite the fact that pé mo mọ̀ pé ọmọ bíbí inú mi kọ́ ni Kìkì Ọpẹ́. But don't forget, ọmọ tó gbé wá sọ́dọ̀ mi láti be just like 2 or 3 months old. And so ó ti dọ́mọ mi náà. Nígbà tó fi máa wọlé mi kò ìjọ ọmọ oṣù 3 lọ. Then ó tún wá bímọ tèmi fún mi. So irú báwo ojú wo mo fẹ́ máa fi wò ó? Ọmọ bíbí inú mi ni Kìkì Ọpẹ́ náà.
Ó fẹ́ máa defend action àbí? Torí pé o gbà á pọ̀ ní lọ́wọ́ mi àbí?
No,
Lọ ṣe fíw pé tó bá kíyà mọ́lẹ̀ kó máa kí ọmọ mọ́lẹ̀ àbí?
Má misunderstand.
You are really mad. Ó ń jà wẹ̀rẹ̀. Ẹranko lásán lásán ni ẹ. Ṣé ilé tó ṣe yìí? Máa make sure kó regret ẹ̀. Ṣùgbọ́n tó kì í ṣe ọmọ àbí tó lọ kọ́ mọ́ bí fún ìbálòpọ̀. Ó ní ìranu òfò burúkú tó bá yàrá sọ pé ọtí òṣì tó mú yìí. Tó àti tó ń lọ́rùn tún tiẹ̀ nínú nọ́ọ̀sẹ̀ tó ń ṣe yá. Ẹ́ you shameless man.
Kìkì, bó ló ń lọ?
This is just too much for me to bear.
My darling, sorry, mo mọ̀ pé ọ̀rọ̀ òdùn lẹ́nu mi because I don't even know what to say. But I want you to know that I'm truly, truly sorry. Sorry. Ìrìn àjò ẹ̀dá láyé, Ọlọ́run ọba ló mọ̀. Ká gbà wípé bí a ṣe kọ́ pé màá ṣe ìrìn àjò tèmi lélẹ́yìn. Ẹjọ́ mi kọ́, kádàrá mi ni.
It's okay. Mom, I'm not angry with you. I'm not even angry with him. I just need to take some time off. I need to cool down. I need to think. I just want to calm down. Mo kúrò. I just need to take time off this house.
Ibo ló wá fẹ́ lọ? I said, where do you want to go? I said, I don't want you to do anything stupid, darling. Please.
Mo ti pè Motorola. I'll just be at her place for a while.
I'm sorry, my darling. I'm so sorry.
Ọ̀rẹ́ mi, are you serious? Omi pé kò sáwọn security yẹn ń bẹ̀. Ṣé mo pé wèrè làwọn security ṣá? Wọ́n kàn máa ṣiṣẹ́, wọ́n máa rìn kiri. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá lọ straight, tó bá lọ, ó ìrìn yẹn ò lè ju 3 minutes lọ, wàá rí second gate ńbẹ̀. Ó kàn ẹ gbàbẹ̀ wọlé, màá pàdé ẹ lọ́nà ọ̀sìn jọ. Alright, kò lè pẹ́, má worry. Màá pàdé ẹ sìn.
So, nǹkan tó gbé mi jáde kúrò nílé lálẹ́ ọjọ́ yẹn ni tí mo fi kó sọ́wọ́ àwọn rapist yẹn.
I understand. But you still have to go home.
I don't want to go there anymore.
Ṣúrẹ́, ilé ẹni, òun nílé ẹni. Bí èèyàn bá fọwọ́ sí ju ilé bàbá ẹ̀, ó sọ àpò ìyà kọ́ ni. It's been a month. O ò mọrú situation táwọn gan wà. Torí o ò lè pè wọ́n, wọn ò lè pè ẹ́, wọn ò mọ ibi tó wà. Èmi dẹ̀ mọ̀ pé inú ìdààmú àti wàhálà làwọn máa máa wà. Pé ṣódìndín ọmọ wa sọnù ni, bó bá tiẹ̀ sọnù ṣèbí wọ́n á rókù ẹ̀. So they should be in some kind of problem. So you going home to just make them understand that àlàáfíà ló wà o, nǹkan kan ò ṣe ẹ́ o, ibi tó wà rèé o, I don't think it's too much.
Okay. Tó bá feel pé kí n go, I'll go.
Fantastic. You need to go.
Fọwọ́ kan rí. Dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ is due to her past traumatic experience. She gets angry anytime I try to, if I try láti fọwọ́ kan or make any advances at her, she just gets angry. Á dẹ̀ bẹ̀rẹ̀ wàhálà.
Stop it. I'm not liking it.
What's that?
Stop!
What is wrong with you? What is wrong with you? Do you need this?
But you are just stop it! I don't like it.
You don't like what?
Let's go home.
What are you saying? Why would you want to go home by now? What is it too much for me to want to touch you or something?
Don't touch me. Let's go home. I need to rest.
I'm sorry. Yeah, you are my fiancé. I have a right to do that to you.
You don't have a right to tell me what to do. I can do whatever I want, anytime I want it, when I want it.
Kiki?
Yes.
Kiki Ọpẹ́?
Yes.
Ah, ó gbádùn mọ́. Mi ò rò pé mo mọ nǹkan tó ń ṣe.
Mo mọ nǹkan tí mo ṣe.
O mọ̀.
Mo ṣe. I said I don't like it.
O mọ̀. O mọ̀, you don't like what?
I don't like Leave me.
You don't like what?
Leave me alone. Leave me alone, Joe. Kí ló dé? I said I don't want something. Stop doing it. I don't like it.
Kiki Ọpẹ́.
Yes.
What is the
Yes. Leave me. Mo ní mi ò like it. Mo ní kó fi mi sílẹ̀. I said you should leave me alone.
What are you saying?
I said I don't like it.
Calm down, calm down.
Stop doing that to me.
Babe, calm down, calm down.
Leave me alone. Kí ló ṣẹlẹ̀? Fi mi sílẹ̀. I said leave me.
It's okay. I said I'm sorry. Oh my goodness. Yeah. No. Kiki, why are you always like this now? Why are you always like this? Okay. I'm sorry. I'm sorry.
It's just a sad situation.
Ṣẹ́mi lóore.
Yes, mom.
Mo mọ̀ pé mo ti ṣẹ̀ ọ́. Mo dẹ̀ fẹ́ kó dáríjì mi. All along, ìwọ ni mo feel pé o máa ń na ọmọ mi. Mi ò mọ̀ pé Kìkì gangan ló ń nà ẹ́. Mi ò mọ̀ pé òun gangan ló ń ṣe é léṣe ní gbogbo gbà. Ó kí ló dé tó sọ fún mi látijọ́ ẹ̀? You should have told me. Irú nǹkan báyìí, èèyàn kì í gbé sára. Yes, a máa ń gbọ́ domestic violence, domestic violence. Ọkùnrin la máa ń rò pé ó máa nà obìnrin ní gbogbo gbà. A mọ̀ wípé àwa obìnrin gangan, àwa gangan nípa tá à ń kó nínú domestic violence yìí. You should have spoken out. A bá ti rí nǹkan ṣe sí. Wá lọ. What if tó bá ti pa ẹ́ dànù ńkọ́? Kí là bá sọ? Gbàgbé nípa ìfẹ́. Nítorí tírú ẹ̀ bá ṣẹlẹ̀, aláyé aṣayé ẹ. Kìkì ọmọ mi á continue life ẹ̀. Àmọ́ kí la máa sọ nípa ìwọ? In as much as pé Kìkì ọlá jẹ́ ọmọ mi, mi ò ní sọ pé dandan dandan pé kẹ́ ẹ fẹ́ra yín. Because I'm strongly against domestic violence. If you think you cannot go on in this relationship, Ọlọ́run ṣe ẹ̀ tí fẹ́ra yín sílẹ̀. Kó ní kálukú kò ṣàyè ẹ̀. Because mi ò ní jẹ́ kí ọmọ tèmi kó pa ọmọ lọ́mọ. Ká dúpẹ́ pé léyìí tó ṣẹlẹ̀ sí ẹ lórí kò jù báyìí lọ. Tó bá wọ brain ẹ̀ ńkọ́, tó bá fọ́ orí ẹ̀ mọ́ nǹkan ńkọ́, kí là bá sọ? Tó Tó bá sọ ọ̀tá ẹ̀ di aláàbọ̀ ara, obìnrin wo ló tún máa rí ẹ níta tó máa sọ pé ẹ òun fẹ́ fẹ́? The choice is all yours. Decision ìwọ ló ní. I'm totally disappointed pé Kìkì lè ṣe irú nǹkan tó ṣe, àmọ́ ọ̀rọ̀ ẹ̀ náà dẹ̀ tún yé mi, ó yé mi. Bí a ká lọ rehabilitate ẹ̀, a gbé lọ sí rehabilitation home. Next time, ṣe mí lóore, don't keep things to yourself, especially things like this. My love, Sherry, mo mọ̀ wípé ó difficult. And as difficult as it is, mo mọ̀ wípé kò easy láti gba gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ látẹ̀yìnwá. But my darling, past ẹ nìyẹn. Kò sí ẹ̀dá alààyè kankan tó wà lórí ìpè yìí tó náà ní past tiẹ̀. Èmi gan ní past tèmi tí ò dẹ̀ ṣókùnkùn sí wọ. For how long ló máa fi hurt ara ẹ̀? You're not only hurting yourself, my baby. You're hurting me. You're hurting Ṣemilore too. My baby. Tá bá ní ká díjú wa títí kẹ́ni burúkú fi kọjá. Àmọ́ ní màgbà tẹ́ni rere bá máa kọjá. Ṣorí Ṣemilore ń bẹ báyìí. Ọkùnrin gidi ni. Nítorí irú ẹ̀ ṣọ̀wọ́n. Ọkùnrin mélòó ló máa dúró? Mi ò wá nífẹ̀ẹ́ kó pàdánù ẹ̀. My darling, you have to move on with your life. Forget about your ugly past and face the future. Ṣùgbọ́n ọkọ mi, we love you.